Tẹ́ ẹ mọ̀ mí dáadáa, ẹ mọ̀ pé tọ́wọ́ ti sọ pé kankan gbóná, lágbájá ṣe báyìí, tàmẹ̀dú ṣe tọ̀hún, àwọn èèyàn lè jáde nínú ìtara, wọn máa bú wọn sọ̀rọ̀. Èmi ò kì í jáde. Kì í ṣe pé bóyá mo jọ́ dàlẹ̀. Ẹ bá mi pín program yìí, ojú òní tì yín, mo bẹ̀ yín. Ẹ share program yìí kó dé gbogbo ibi tó bá yẹ kó dé. Kì í ṣe pé bóyá mo jẹ́ ọ̀dàlẹ̀. Ìgbà tọ́rọ̀ bàbá Adéníran ṣẹlẹ̀, mo ráwọn tó bú mi pé Ọmọlúkà wọ́n sọ̀rọ̀ sí bàbá Adéníran, ó bá wọn bú. Mo ráwọn tó bú mi tó sọ. Ìgbà tí ọ̀rọ̀ bàbá Ayílóge ṣẹlẹ̀, mo ráwọn tó bú mi pé ó bá wọn bú bàbá Ayílóge, lóríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìdí tèmi fi ń ṣe bẹ́ẹ̀ ni wípé mo gbàgbọ́ wípé èèyàn lè change. Man can change. Bí inú tèmi ṣe rí, mo fi máa ń judge. Ṣùgbọ́n ìgbà tọ́rọ̀ ṣe fi máa mú ṣẹlẹ̀, ẹ rí i pé mi ò sọ̀rọ̀. Bó tiẹ̀ jẹ́ pé ó rẹra gbogbo àkókò yẹn náà, ó rẹra, ṣùgbọ́n bí ò bá rẹ̀ mí náà, mi ò ní sọ ní ti. Mi ì ní lọ́kàn àti sọ̀rọ̀, mi ì ní lọ́kàn àti jà àti bá wọn drag kankan. Ṣùgbọ́n àwọn nǹkan kan wá ṣẹlẹ̀ tó mú mi jáde lénìí pé èní elénìí tí ò ní di ọ̀la, máa jáde fún Chief Imam. Ẹ pín kájá kó dọ́dọ̀ Chief Imam. Tí wọ́n bá yọ ìpín lójú ajá, tẹ́ ẹ̀ bá fi hàn ajá, kò ní mọ̀ pé nǹkan burúkú ló ń ṣe. Bóyá wọ́n dẹ̀ ní tán bá yọ ìpín nínú ojú ni tán fi kán fi hàn ojú kójú rí, kò ní mọ̀ pé burúkú ló ń jáde láti inú òun. Ẹ má ṣì mí gbọ́, mi ò sọ páńgẹ́lì ni mi o, mi ò sọ páńgẹ́lì ni bàbá Èkìtì. Ẹ pín program yìí, èyí tẹ́ ń wò mí, ẹ bá mi pín. Mi ì sọ pé bàbá Èkìtì pé áńgẹ́lì ni o. Ọláyọmí Kóìkí, Yorùbá Wuyì, Òòṣà Ńlá, Gbàkàlàmọ̀gbò, Dr. Zabi, Queen Ara, Òmeyọ, Masberry, gbogbo wa, mi ì sọ páńgẹ́lì ni wa o. Náà kí tí ẹ wá fi gbogbo àwọn tí mo dákọ̀ yìí, kí fi wọ́n lẹ̀, kí kọjá sọ́dọ̀ Ọmọlúkà fúnra ẹ̀. Mi kì í ṣàǹgẹ́lì o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ibi téèyàn bá wà tó dẹ̀ jẹ́ pé ayé àtọ̀run mọ̀ ẹ́ mọ́ bẹ́ẹ̀, o gbọ́dọ̀ rìn ibẹ̀ pẹ̀lú inú kan, o gbọ́dọ̀ rìn ibẹ̀ pẹ̀lú ọkàn kan. Tó o bá fi inú méjì rìn ibẹ̀, ìyẹn náà pè pé ènìyàn dalẹ̀. Ẹ sọ fún Chief Imam Yorùbá tí ò bá mọ̀, ẹ sọ fún yín pé ó dalẹ̀ ìran ọmọ Yorùbá. Ó ní ìdí tó mú mi wá ṣètò yìí, màá sọ fún yín lénìí o. I have no mi ní intention àti wá jáde fún Chief Imam. Èmi àti ẹ oníjà kò bá mi fa kankan, kò fà mí lẹ́pọ̀n, kò gbàyà lọ́wọ́ mi, kò sì gba anything lọ́wọ́ mi. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ yẹn dé, ẹ̀yin ọmọ Yorùbá, ìdí tí mo ṣe ń fà sẹ́yìn ni wípé kò wù mí ká máa sọ, ah, lágbájá àti àwọn tó ti bẹ̀rẹ̀, ẹni àtẹni tó ti ń jà. Mi rí comment yẹn, máa kọ comment yín síbẹ̀ sí ẹ̀kẹ́, máa bá mi like program yìí. Bó bá tiẹ̀ jẹ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá nìkan ni ẹ máa bá mi pín. Ó dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá ò mọ̀ pé Ọmọlúkà ti padà dé. Wọ́n rò pé bóyá lílọ yẹn, wọn ò mọ̀. Kò jẹ́ kí ẹ̀yin èèyàn rí fídíò mi wò dáadáa. Kí ni mo fẹ́ mú jáde ni wípé bàbá yìí, gbogbo bọ́n ṣe fa bàbá tó ń sọ̀rọ̀, ó ṣe báyìí, ó ṣe báyìí, kì í ṣe pé bóyá mi ò ní àwọn original evidence lọ́wọ́ nípa bàbá, ṣùgbọ́n mo sólò, mo rọra mẹ́lò, mo ń wòran. Mo ní mo fẹ́ wo ibi tọ́rọ̀ ìfẹ́ já sí. Ẹ pín ètò yìí. Mo ní mo fẹ́ wo ibi tọ́rọ̀ yìí ń lọ, mo rọra ń wò. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi, lẹ́nìí alẹ́ àná, bàbá kan bá pè mí. Mi ìkúkú mọ̀ pàgbàlagbà ni mo ṣá tòró ohun ẹjọ́ ohun ọmọdé.
Mo tiẹ̀ ń bá sọ̀rọ̀ nígbà tó jọ ọ̀rẹ́ mi ni, mo ní ọ̀rẹ́ kìnnì kan kìnnì kan. Ah, Ọlọ́mọlúkà, ó mọ̀ mí ni, ọmọ ìlú báyìí báyìí ni mí. Ló bá di ìlú tèmi gangan, ìlú mi. Ẹ̀yin tẹ́ ń wò mí TikTok, ẹ bá mi like program yìí. Kí ló ṣẹlẹ̀? Ẹ fi ọwọ́ ẹ fi tẹ like. Ó ní ṣé mi ò mọ̀ òun ni? Mo ní ẹ mọ́ bínú, èèyàn mélòó ni mo fẹ́ dá mọ̀? Call mélòó mo fẹ́ answer? Ó lọ́mọlúkà, olóhùn wà lákùrẹ́, olóde ẹ̀yẹ ká ríra o. Ẹ̀rù ń bà mí, mo rò pé DSS. Mo ṣáà ṣe gbà tó yá, ó dé level kan, wá sọ èdè. Mo ní ọmọ ìlú mi lélẹ́yìí. Kódà tí DSS bá máa rán yàn pé kán lọ gbé mi wá, wọn ò ní rán ọmọ ìlú mi pé kó lọ gbé mi. Mo bá fọ́ fún tó ẹjá pàdé ní báyìí báyìí lọ́la o. Ìyẹn lè ní nígbà tí ilẹ̀ dẹ̀ mọ́ lóòótọ́, ó pè mí, bó ní ká ti pàdé mi, torí kí ṣáà lè safe, kí lè play safe. Mi sọ fún ibi báyìí. Mo wá sọ fún, mo ní kó lọ dúró sí ibi báyìí pé màá bá wọn bẹ̀. Mo wá pamọ́. Ìgbà tó yọjú síbi tí mo rí wọn, mo rí pàgbàlagbà ni. Mo ṣẹ̀ wá lọ kí wọn. Àwa kíra wa, àwa jọ jòkó, àbẹ̀sí ní fọ̀rọ̀ ojú mi tó rú ọ̀rọ̀. Àwọn Ọlọ́mọlúkà, ó dẹ̀ yẹ kó mọ òun ò. Mo ní lọ́nà wo? Ẹ̀yin ọmọ Yorùbá, ìdí tí mo fi jáde program yóò máa mo ń sọ fún yín yìí o. I don't have the intention of coming out for Baba Chief Imam, ṣùgbọ́n ó ṣe débi tí mo ti gbọ́dọ̀ sọ̀rọ̀. Nígbà tí bàbá yìí gbẹ́nu lé ọ̀rọ̀, ó lọ́mọlúkà ló yẹ kí n mọ òun. Ó ní ṣèbó òun lòun sponsor rally tá a ṣe lọ́kà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, I think that will be 2023. Ṣé 2023 ní àbí 2022? Ìkànnì méjèèjì. A ṣe rally náà lọ́dún náà lọ́hùn lọ́kà. Gbogbo yín lẹ mọ ìgbà tí mò ń sọ yìí. Rally yẹn wà online. A ṣe rally yẹn táwọn mo plan yẹn gidi. Àwọn eléré ìbílẹ̀ lóríṣiríṣi, gbogbo wọn la fún lówó pé ó yá, ẹ jáde, ẹ jẹ́ ká jọ ṣe. Adẹ̀jọ ṣe, a shut down ìlú mi lọ́jọ́ náà lọ́hùn. Everywhere ló block. Àwọn ìyá lọ́jà, ìyá alájẹ, gbogbo wọn náà jáde. A ṣe rally yẹn. Nígbà tá a dé gbàgede ìlú, a sọ̀rọ̀, a tún kúrò ńbẹ̀, a tún lọ sáàfin kábíyèsí. Ọba ìlú mi ó ṣílẹ̀kùn ààfin ilẹ̀, gbogbo wa wọlé síbẹ̀, a jọ ṣe rally, a sọ̀rọ̀, a jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ó wà online, ẹ lọ wo nínú YouTube mi, ó wà bẹ́ẹ̀. Ọ̀kà rally, ẹ rí Ọ̀kà Àkókó rally. Bàbá yẹn wá ní òun lòun sponsor rally Ọ̀kà yẹn. Mo ní rally wo lẹ sponsor? Ṣé máa tẹ̀yìn sọ̀rọ̀ rí ní tálẹ̀ fún ní owó tẹ̀ fi ń sponsor rally? Ó lọ́mọlúkà, ó ní ₦700,000 lòun kó fún Chief Imam pé kó fi ṣe rally Ọ̀kà. Mo ní èwo nínú àwọn Chief Imam? Ẹ pé program ìdọ́dọ̀ Chief Imam kó gbọ́ o, kó wá dìnnà yẹn pé rọ́ ni o. Rally Ọ̀kà, ó ní 700,000 lòun kó fún Chief Imam kó fi ṣe rally Ọ̀kà. Ẹ sọ fún màámi Ajífọwọ́bá wẹ́ẹ̀tì, God bless you. Táíwò Fásánmi, God bless you. Apostle Ọlájídé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Prince Adébáyọ̀ Ṣítù, God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pápátá. Ẹ bá mi tẹ̀, ẹ bá mi pín. Nígbà tí bàbá yẹn wá sọ̀rọ̀ òun pé òun fún Chief Imam ní 700,000, nítòótọ́ ẹ̀yin ọmọ Yorùbá, Chief Imam wá síbi rally yẹn o, ṣùgbọ́n èmi mo fún Chief Imam, èmi mo sanwó epo ẹ o. Ó wà láyé, ẹni kò dìnnà yẹn. Ní rally tí mò ń sọ yìí, mọ́tò 11, 11 vehicles látò láti Àkúrẹ́ látò títí lọ dé Àkókó ní Ọ̀kà níbi tá a ti lọ ṣe rally. 11. Èmi fúnra mi gba bọ́ọ̀sì bíi mẹ́rin, mo gbé mọ́tò tèmi sílẹ̀. Commandant àwọn vigilante wa, wọ́n gbé mọ́tò lẹ̀. Àwọn tó tún ní mọ́tò láàárín wa, gbogbo wọn náà gbé mọ́tò lẹ̀. Àwọn èèyàn wa láti Oǹdó, wọ́n gbé bọ́ọ̀sì wá. Gbogbo wa, yàtọ̀ sí ọ̀kadà mi ìsọ̀rọ̀ máṣíìnì o, torí máṣíìnì tá a jọ tò láti Àkúrẹ́ lọ sákòókò, máṣíìnì á tó 20 ní rally tí mò ń sọ yìí. Mo wá wò ó, lóòótọ́ èmi mo invite Chief Imam pé rally tá a fẹ́ ṣe yìí o, tòró sọ fún mi pé òun fẹ́ ṣe rally náà lọ́wọ́ Trustena, ó ṣe rally lọ́wọ́, kò carry mi along torí èdè àìyedè kankan.
Mo lọ sí rally Ọ̀wọ̀ yẹn pẹ̀lú pé kò sọ fún mi. Mo lọ rally Ọ̀wọ̀, mo rí sí, mo sọ̀rọ̀ àjọṣe. Ọ̀kejì ẹ̀ ni mo sọ fún pé àtọ́ka máa ní o ló next. Ó dẹ̀ gbéra lóòótọ́, ó dé Ọ̀kà lọ́jọ́ náà ṣáájú mi. Ṣùgbọ́n gbà táwa máa fi wọlé sí Ọ̀kà, ìlú, ijó àti everything, àwọn eléré oríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá wà familiar sí ọ̀dọ̀ wa, àwọn gbà wọn kan ní Lẹ́kẹ̀, wọ́n gbà wọn kan ní Olúmọlẹ̀, wọ́n gbà wọn kan ní Ìròrò Àgbà, àwọn oríṣiríṣi wọn lóríṣi àṣà fún wọn ló pé kí rally yẹn kó lè make sense. Chief Imam, ẹ pín kó gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí pé Ọmọlúkà ló ń sọ̀rọ̀ yẹ bí o, bóyá ó mú ₦5 dọ́dọ̀ tèmi o, torí èmi ni mo organize rally yẹn, èmi ni mo dẹ̀ ṣe é. Wọ́n ti ń dá Chief Imam kò ra pure water fẹ́nikẹ́ni ní rally yẹn o. Nígbà tó ń lọ, èmi mo tún repo sí mọ́tò ẹ o. Bàbá yẹn ó jókòó bí eléyìí, ó lanu, ó ní, mo ní bẹ́ẹ̀ ni sà, ẹ sponsor rally Ọ̀kà o, Chief Imam lẹ fún lówó o, ẹ sponsor rally Ọ̀kà. Ẹ pín program yìí, torí bàbá yẹn sọ wípé àwọn ti gbìyànjú àti rí mi, táwọn ò rí mi, pé àwọn wá try àti pé bàbá Èkìtì, àwọn dẹ̀ ti lọ ọ̀dọ̀ bàbá Èkìtì. Bàbá yẹn wá kó àwọn receipt jáde tó fi sanwó fún bàbá Chief Imam. Chief Imam ti gba almost 4 million or even closer to 5 million ní Chief Imam ti gbà lọ́wọ́ ọmọ yẹn, tó ti lu máa yẹn ní jìbìtì ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó ti gbà lọ́wọ́ bàbá tí mò ń sọ yìí. Ọmọ ìlú tèmi ni, ọmọ Ọ̀kà ní àdúgbò kan jọ ní ẹni tí mò ń sọ yìí pẹ̀lú ìyá mi. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì ní Àbújá ní gbogbo àsìkò tá à ń sọ. Ó ń rí owó, civil servant ní ọ̀gá, ó ń fún wọn ní owó. Now ó ti retire láti bí ọdún bíi 2 báyìí, ó ti retire. Owó yẹn ò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Chief Imam wá ń gbé mọ́ra. Ìgbà yẹn ló ṣe wá open up fún mi pé ìyí tí Chief Imam sọ rèé. Tẹ́ ẹ bá rántí, Chief Imam lóun gba Man o' War, ó ná fún un ní award Man o' War. Gbogbo owó tí Chief Imam ná fún Man o' War yẹn tó fi ra aṣọ ṣe gbogbo ẹ̀, ọwọ́ daddy tí mò ń sọ yìí, ọwọ́ ẹ̀ ní Chief Imam ti gba gbogbo owó tó ná, close to 750,000. Ó gbà á o. Ṣé mọ̀ pé orí afẹ́fẹ́ mo ti sọ̀rọ̀ mí gbogbo eléyìí, mo máa ń fi pé kò yẹ kéèyàn sọ jáde, ká má kàn máa fẹ̀dí wa ara wa. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ Chief Imam dé kò ṣeé fi pamọ́. Tèmi gan bá fi pamọ́, jẹ́ pé mi gan ò fẹ́ràn ìran Yorùbá. Torí pé kí ni mo ti ẹ̀sùn Chief Imam ti kún kún kún, ó ti kún ọwọ́ mi, mi ì lè fi mọ́ra mọ́. Ẹ pín ètò iṣẹ́ kẹjẹ kó rìn débi tó yẹ kó dé. Mi ò lè gbé pamọ́, mi ò lè gbé pamọ́. Chief Imam ń wo àwọn ìwà kan. Kí dẹ̀ làwọn ìwà tí Chief Imam ń wù? Ó lóun ní ìwé kan, ìwé yẹn ó ní account Yorùbá ni, ìwé tán máa fi gba Yorùbá ni. Chief Imam bá ti rí àwọn tí Ọlọ́run bless, á wá bẹ̀rẹ̀ sí ní lọ, á máa fi ìwé yẹn, á máa fi tàn wọ́n pé ìwé yìí o, bọ́n ṣe máa gba ìwé tán máa fi gba Yorùbá nìyẹn, account Yorùbá nìyẹn, kìíní kan. Á máa extort wọn, á máa gbowó. Ó ṣe the same thing fún daddy tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí o, Chief Imam. Ó pe máyẹn, ó sọ fún pé ẹ àwọn ti ṣetán sí i, àwọn fẹ́ gbé ìwé yẹn, àwọn fẹ́ gbé lọ sí United Nations, òun ti fẹ́ gbé lọ bẹ́ẹ̀ yẹn. So wọ́n dẹ̀ ti ṣètò owó, wọ́n ṣe máa pín owó táwọn fi máa lọ. So eléyìí tó kan bàbá yẹn is ₦1 million. Bàbá yẹn kó ₦1 million yẹn, ó send ẹ̀ sí Chief Imam. Mo rí receipt yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, tẹ́ ẹ súnmọ́ sí Chief Imam, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ni United Nations tó gbé lẹ́tà lọ, tó gbéwèé account Yorùbá lọ. Mo fẹ́ mọ̀ ọ́n. Náà ẹ̀yin ọmọ Yorùbá, lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n ní Chief Imam máa pè wọ́n, àwọn fẹ́ ṣe irú ètùtù báyìí, àwọn fẹ́ ṣe tibí, àwọn fẹ́ ṣe tọ̀hún, á tún send owó sí Chief Imam.
Tí mo ṣáà ń wo gbogbo bọ́n ṣe ṣètò, ó lọ bí four point something million tí Chief Imam ti gbà lọ́wọ́ báyìí. Mi ní pẹ́ lórí ètò yìí, mo kàn fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá mọ̀ ní pé Chief Imam tẹ́ ń wò yẹn, bàbá wọn lẹ sọ pé ẹ lóògùn, ẹ kò sára tẹ́ ẹ lè dá. Èmi ò wá bá yín jà, ṣùgbọ́n tẹ́ ẹ ń ṣe ó tó level tí mo fi gbọ́dọ̀ sọ. Mo dẹ̀ ti sọ. Bẹ́ẹ̀ bá wá fẹ́ pa mí nítorí ẹ̀, you are free. Tọ́lọ́ bá fún yín ṣe, bàbá, dédé mi ló ṣe. Ẹ mọ̀ mí, èmi ò ń gbèsè agbẹ́ ẹ̀ka kan. Tó bá yẹ pé wọ́n yàn yín jẹ ni, tó bá yẹ pé gbogbo bọ́n ṣe ń sọ̀rọ̀ sí yín pé kò rí bẹ́ẹ̀ ni, màá jà sí. Ṣùgbọ́n mo ti ní àwọn ẹ̀sùn yín, ó ti kún ọwọ́ mi dáadáa kó tó di pé mo tún wá gbọ́ tèmi, kó tó di pé orí mi wá spark pé màá jáde. Chief Imam, kó rí mi tó spark pé no, I will come out for you. So àrà tó fẹ́ dá, oògùn tó bá fẹ́ ṣe yẹn, lọ́dọ̀ sí mi. Tọ́lọ́run bá gbà fún ẹ, ó wọ Ọlọ́run ni tó bá succeed. Moreover, èpè ò kì í pa, èpè ò kì í fi àìṣẹ̀, kì í fi àìṣẹ̀ ń jà. Èpè ò lè mọ́ mi Chief Imam. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, mi ìfẹ́ sọ̀rọ̀ lọ bí mo ṣe pàdé Chief Imam, bí mo ṣe mọ̀. Mo mọ̀ Chief Imam ní ọdún 2020 ni mo ti mọ̀ wọ́n. 2020 tí mo mọ̀ Chief Imam, 2021 ni mo lọ ọ̀dọ̀ ẹ̀ nílọrin. Ó lẹ́ni tó mú mi mọ̀ Chief Imam, àjọ ń ṣe Yorùbá Nation ni. Dó àwọn náà ti rẹ̀wẹ̀sì ń sìn yín o, mi ò dẹ̀ blame wọn. Kò sẹ́ni tó bá rí bí nǹkan ṣe lọ tí ìrẹ̀wẹ̀sì náà ò ní dọ́gbọ́n mú. Àfẹni tọ́lọ́run pè lótìtọ́ àtòdodo sínú ìrìn àjò yìí, òun ló lè má rẹ̀wẹ̀sì, no matter the situation, no matter the condition. Ẹ pé program ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí kò ní bàjẹ́. Ọwọ́ tó fi ń pín yẹn kò ní pa ẹ́, o ò ní fi gbọ́mọ sí. Pín, share ni mo ló jẹ́ bẹ́ẹ̀. Click sórí share, kó share, kó dẹ̀ máa comment. Ẹ̀yin ọmọ Yorùbá, Chief Imam lọ́dún náà lọ́hùn-ún, mo bá sọ̀rọ̀ lóòótọ́. Mo dẹ̀ sọ fún bàbá, "Bàbá, mo ń bọ̀ lọ́dọ̀ yín o, torí àwọn ìlú kankan bẹ ní ọ̀dọ̀ yín yẹn tó jẹ́ pé a gbọ́ pé Yorùbá ni wọ́n." Ó ní gbogbo wọn ní káwọ́ òun ni wọ́n wà. Ó ní ká má worry. Mo dẹ̀ gbéra lóòótọ́, mo kó àwọn ikọ̀ mi, mi ń dárìn, mo ṣáta mọ́tò, àgbéra sọ́nà. Lára àwọn tá a jọ lọ lọ́dún náà lọ́hùn, Trustena ó wà lára àwọn tá a jọ lọ. Trustena ò délé Chief Imam rí o, kò mọ Chief Imam o. Mo mú sẹ́yìn, àjọ lọ sílé Chief Imam ọdún náà. Lóòótọ́ àtòdodo, ó connect wa pẹ̀lú àwọn palace tá a wọ̀ nínú. A lọ sí Ṣàó, a lọ sí Àpàdó, a lọ sí Bòdè Ṣádù, a lọ sí Jẹ́bà. Òun ló connect wa pẹ̀lú gbogbo àwọn ààfin yẹn tí mo fi wọ̀ bẹ̀. Tòró gbé chief kan fún wa, chief yẹn ló ń gbé wa rin gbogbo ìrìn yẹn pátápátá nílọrin lọ́dún náà lọ. After that, àwa prepare fún rally. Aláfẹ́ ṣe rally ìyẹn, general rally, mega rally tá a ṣe nìyí ní Àkúrẹ́ lọ́dún náà ni o. Kó tó wá dìgbà rally yẹn, Chief Imam ti sọ fún wa, àwọn fẹ́ ṣètùtù kan o, àwọn nídìí màlúù. Ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá, anytime tẹ́ bá sùn, tẹ́ bá jí, ẹ máa fi ọkàn yín ṣe àdúrà fún ọmọkùnrin kan tó wà ní Japan tó ń pè ní Sami Japan yẹn. Ẹ máa gbàdúrà fún olóore aláàánú ọmọ Yorùbá ni. Ó lè má yé yín, ó yé mi. Ah, bàbá ní wọ́n máa lo màlúù kan, odindi màlúù kan náà máa lò igbá àwo. Èló ló máa tó? Ẹ ó ní bíi 400 kìíní kan. Mo pe Sami Japan, owó sì níyì ńgbà yẹn, gbogbo nǹkan ò tí ì dá bó ṣe dà yìí o. Wọ́n sì rí màlúù 200 o. Nígbà tí mò ń sọ, kí ló ń jẹ́ 200? Màlúù 150 ó wà, màlúù 160, 170, 200. Tó bá máa ra màlúù 200 sí 250, á jẹ́ màlúù tó ti gìlì fọ̀nfọ̀n, tó tóbi gidi ní wàhálà ní 250 nígbà tí mò ń sọ yìí. I'm talking of 2021, gbogbo yín lẹ mọ̀. Mo pe Sami, mo ní, "Brother mi, má bínú o, Sami Japan, tó bá ń wo fídíò yìí, má bínú sí mi pé mo sọ pé mo dárúkọ ẹ, ṣùgbọ́n mo ń dárúkọ ẹ sí rere nítorí ire ló ṣe nílẹ̀ Yorùbá.
Mo ní kan báyìí la máa fẹ́ ṣe, torí ara tèmi náà ń gbóná lórí pé kásá tètè jáde kúrò ní Nàìjíríà. Sámi send owó yẹn, bó ṣe ń forward ẹ̀ sí mi, mo forward ẹ̀ sí Chief Imam. Owó màlúù, that is lọ́dún náà lọ́hùn, 400,000, mo send ẹ̀ sí Chief Imam, mo gbà á. Èmi ò wá mọ̀ o, torí èmi máa ń finú tán yàn. Bóyá ó ṣe é o, bóyá kò ṣe é, kò yé mi. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, mo gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ní Chief Imam ti gbowó màlúù lọ́wọ́ wọn. Ó ti gbowó màlúù méjì, owó màlúù mẹ́ta, ààrẹ ni tó ti gbowó màlúù márùn lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ ṣètùtù kí Yorùbá lè jáde kúrò nínú ilẹ̀ Yorùbá, nínú Nàìjíríà. Èmi ò, mo gbọ́ ni o, mi ò fojú mi rí àwọn receipt yẹn. Àwọn kan sọ pé ní receipt ń dání, wọ́n fi dá mi lójú pé wà pé àwọn sanwó. Tọ́rọ̀ bá débi ọ̀rọ̀, máa kó gbogbo receipt yẹn wá. Eléyìí tí bàbá yẹn kó fún mi, máa kó gbogbo ẹ̀ wá. Network ni ò jẹ́ rí upload, bá upload ẹ̀, bá máa gbé jáde fún yín lẹ́yọ kọ̀ọ̀kan kẹ́ máa wò bó ṣe fún ìmáàmù lówó. Nínú gbogbo tá a bá ń ṣe láyé, ẹjá kíyè sára. Mo máa ń fi ìkíyèsára ṣe nǹkan mi. Ó bá fún mi lówó, kó o tó lè sọ pé o fẹ́ fún mi, màá mọ tó torí ẹ̀ fẹ́ fún mi. Ṣó o fún mi ní o bùn mí ní àbó o fún nǹkan báyìí? That is why tí mo fi ń sọ di ọ̀la, ìwọ tó wà ní Yorùbá Nation, tó sọ pé tó lè fọwọ́ sọ̀yà pé mo máa lù ẹ́ ní jìbìtì rí, o fún mi ní 50,000, o fún mi ní 100,000, o fún mi ní 200, pé Ọmọlúkà àgbà fi ṣe nǹkan báyìí, tí mi ìdẹ̀ bá ẹ ṣe, jáde kó o sọ. Tó o bá ti jáde kó o wá sọ, ó ní jèrè lórí ọmọ ẹ, àfi tó bá jáde kó o bá sọ. Ẹ ṣé Ojo Kanke, God bless you, thank you. Mi ò, èmi ò, bí mo ṣe wà, ìgbàgbọ́ mi ni pé we need to do everything in peace, nínú ìṣọ̀kan. Tá a bá ṣẹra wa, ká rọra bára wa wí lábẹ́. Ṣùgbọ́n ìrìn àjò tí Chief Imam rìn, ó ti kọjá tá à ń sọ lábẹ́lé, kò ṣe é gbé pamọ́. Now, ibi tí Chief Imam ti wá bẹ̀rẹ̀ sí ní mistake díẹ̀díẹ̀, no, kí tiẹ̀ tó lọ bẹ̀, mo wá prepare rally. Mo pè é gẹ́gẹ́ bí bàbá bàbá mi o, rally wa ń bọ̀ lọ́nà o. Ọlọ́mọlúkà ó ní kò sí wàhálà, ó ní yìí ti débẹ̀ lọ́jọ́ tí rally bá ti kú ọ̀la ní ti dé Àkúrẹ́. Inú mi dùn. Ó dẹ̀ wá lóòótọ́. Mo gba yàrá mẹ́ta. Tí Chief Imam bá ti ń rìn, ó láwọn obìnrin kan tó máa ń kó dání, tó gbé fìlà sórí ẹ̀, ó lóun fi wọ́n joyè mi ìmọ̀rú oyè tó jẹ kan jẹbọ̀, tó máa ń rìn pẹ̀lú àwọn obìnrin most time. Mo gba yàrá mẹ́ta fún un. Hòtẹ́ẹ̀ tí mo gbà fún lọ́dún náà lọ́run náà ń pè ní First Monarch Hotel, l'Ondo Road, l'Ákúrẹ́. Ibẹ̀ ni mo ti gba yàrá mẹ́ta fún tó sùn sí. Yàrá mẹ́ta ni mo gbà fún. N tó béèrè lọ́wọ́ mi nìyẹn. Ó wà láyé, mo dẹ̀ mọ̀ parí fídíò yìí wò. Chief Imam, ẹ̀yin lẹ tì mí sọ̀rọ̀. Ntẹ́ ẹ̀yin ṣe ó kù díẹ̀, kì í ṣe tó tọ́. Ẹ ti dálẹ̀ ìran ọmọ Yorùbá. Ẹ gbọ́ mi dáadáa. Chief Imam wá dé, àṣẹ rally yẹn, we shut down everywhere. Ní tó fi mú wa ní pé òun ní Chief Imam gbogbo Yorùbá pátápátá. Later lásà get pé bóyá ti Ìlọrin. Ó ṣàlàyé fún wa later pé ti Ìlọrin ni o. Tòró ṣe àlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́ fèmí. Inú rally yẹn ni Sámi ti rí Chief Imam pé òun máa like bàbá yìí ó, pé rally tán ṣe kó sí gbogbo rally tán ṣe tóun ò kì í rí, pé bàbá yìí bó tiẹ̀ ṣe ń rìn, pé òun dẹ̀ fẹ́ fún lẹ́bùn o. Ìyẹn brother wa tó wà ní Japan, ó wá pè mí. Gbogbo àsìkò tí mò ń sọ èmi ni Sámi ń bá sọ̀rọ̀ nínú Yorùbá Nation. Ó dẹ̀ sọ fún mi, Ọmọlúkà, ó dẹ̀ fẹ́ fún bàbá yìí ní ẹ̀bùn o. Àmọ́ nínú mi á dùn tẹ́ bá fún wọn, ìdùnnú mi ni. Màmí Ajífọwọ́ba wet, oh God, ìyá Ajífọwọ́ba jẹ́ ẹ ṣáà jẹ́ ń dé mọ́ bẹ́ẹ̀ jẹ́ mọ́ sọ̀rọ̀ mi lọ. Sámi wá ní, Ọmọlúkà, anytime ni mo lè pè ẹ́. Ó ní màá fún bàbá yẹn lẹ́bùn. Níwájú Ọlọ́run tó dá mi, ó kàn sọ pé òun fẹ́ fún lẹ́bùn. Èmi ò kúkú mọ̀ yí pé mọ́tò ló fẹ́ gbé fún Chief Imam. Ó kàn dọ́jọ́ yẹn, bó ṣe pè mí nìyẹn, ẹ lọ́ Ọmọlúkà, brother mi, Ó ní lọ sọ́fíìsì mi báyìí lẹ́kọ̀ọ́, lọ gbé mọ́tò báyìí báyìí níbẹ̀, kó bá mi gbé fún Chief Imam. Chief Imam ló ní mọ́tò tí mò ń sọ yìí, RAV4 2009 tó gbẹ dànù sára sọ̀rọ̀. Tó bá jẹ́ àsìkò yìí, mọ́tò yẹn ò less than ₦15 million. Ìgbà yẹn, around 5 million or 6 million náà ta mọ́tò yẹn nígbà yẹn. Gbogbo yín lẹ mọ̀ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ mọ́tò, oye tán tà nígbà yẹn àtòye tán tà báyìí. Báyìí, that very car kò lè less than ₦15 million. Direct Tòkunbọ̀, mo gba ìwé ẹ̀, mo dẹ̀ gbé mọ́tò yẹn wá sọ́dọ̀ mi lákùrẹ́ ń bí, torí period tí mo fi immediately tán ṣe rally Àkúrẹ́ tán, wọ́n fi sí rally Èkìtì. Láàárín rally Àkúrẹ́ àti tèkìtì ni mo lọ gbé mọ́tò yẹn. Ní Sáàmì pè mí pé kí lọ gbé. Mo lọ gbé mọ́tò yẹn lẹ́kọ̀ọ́, mo gbé sọ́dọ̀ mi. Mọ́tò yẹn sì lọ́sẹ̀ kan lọ́wọ́ mi, torí mo ti sọ pé mi ní sọ fún Chief Imam pé mo fẹ́ fi surprise yẹ. Nígbà tí ó dẹ̀ tọ́jọ́ rally lẹ́kìtì, mo kàn sọ fún Chief Imam, ẹnìkan ní kí n fún yín ní gift o, ẹnìkan ní kí n fún yín ní kinní kan o. Belief Chief Imam ní pé bóyá mo fẹ́ fún un ní bíi 20,000, 30,000, torí èmi fúnra ra mi máa ń fún Chief Imam lówó. Mi fi ṣàṣọ, mi kì í ṣe pé mo fi ń ṣìrègùn. Mo ń sọ àwọn àlàyé fún yín ní kẹ́ lè mọ ní tó sọ wá pọ̀. Èmi fúnra mi máa ń rí bàbá ẹ send account tí máa ju nǹkan sọ́dọ̀ wọn. Mo wá sọ fún mo ní ẹnìkan ní kí n fún yín ní nǹkan o. Màámi àṣà àti ṣe àṣàkẹ́ mi o, abiyamọ tòótọ́, mo dúpẹ́ lọ́wọ́ yẹn, kúfẹ́ mi. Bàbá Chief Imam, mo ti push mi sọ̀rọ̀, mo ti ń sọ̀rọ̀ o, ó ti tì mí kàn gidi o, and I'm speaking now. Ẹnìkan ò dẹ̀ kí n pohùn máa gbogbo lẹ́nu yìí sọ. Mo lọ sí Adó lóòótọ́ lọ́dún náà lọ́hùn-ún nígbà tí wọ́n ṣe rally tadó. Ẹ ló bàbá kó lẹ́wà. Expectation Chief Imam ni pé envelope ni mo mú bọ̀ wá fún òun. Envelope tí mo dẹ̀ fẹ́ wá fún òun yẹn, bóyá bíi 20,000 highest, bóyá 50,000 ló máa wà nú ẹ̀. Mo gbàgbọ́ pé n tó ń expect nìyẹn, torí mi ì fún lára, mi ì jẹ́ kó fúnra rárá rárá pẹ̀lú kan bẹ́ẹ̀ yẹn ló tiẹ̀ ń bọ̀. Àbólẹ́wà daddy olóhùn wà lọ́tẹ́ẹ̀lì bí tó ń lọ́jì sí. Ó yá, dárúkọ hòtẹ́ẹ̀lì yẹn, ó dárúkọ fún mi. Mo débẹ̀, mo ní mo park mọ́tò sísàlẹ̀. Bó ní yàrá, bó yàrá, bó lẹ́wà, ó ní yàrá bàbá. Mo wọlé, mo lọ bá a. Mo gbọ́ information yẹn o from reliable source pé bàbá Èkìtì ló tún gba hòtẹ́ẹ̀lì fún o. Mo gbọ́ ní omi, I don't know. Nígbà rally tèkìtì, mo lọ bá Chief Imam, mo wá gbé ìwé mọ́tò yẹn, mo kó sí envelope, mo gbélé lọ́wọ́. Mo ní ẹni tó ní kí n fún yín ní nǹkan o, ẹ gbà, ẹ má gbàgbé o. Gbogbo bí mo ṣe ń ṣe yìí, Sámì tó gbé mọ́tò fún òun àti Sámì ò ríra rí ní ayé àti ọ̀run, wọn ò ríra rí, wọn ò dẹ̀ sọ̀rọ̀ rí. Ṣé mọ̀ pé ọ̀tọ̀ ní kẹ́ má ríra rí, ṣùgbọ́n kẹ́ má sọ̀rọ̀ lórí fóònù ẹ̀ ló yẹ sà, daddy ẹ̀ sà. Wọn ò sọ̀rọ̀ rí, wọn ò dẹ̀ ríra rí. Irú oore tó yẹ ká tẹ̀ máa gbàdúrà ẹ nìyẹn, ṣùgbọ́n àwọn kan ṣì lò ó. Oore tó jẹ́ pé ẹni tí ò tiẹ̀ mọ̀ kò lú ẹ̀ kó dẹ̀ jí kó wù ẹ́ ṣe lóore is a prayer point fún yín o, ẹ̀yin tẹ́ bá máa dúrà ń gbà. Òun àti Sámì ò sọ̀rọ̀ rí, wọn ò ríra rí, kò mọ bí Sámì ṣe rí, kò mọ bóyá ó sanra, kò mọ bóyá ó rọ̀bọ̀, kò mọ bóyá ó pẹlẹbẹ, kò mọ ohun ẹ̀, wọn ò sọ̀rọ̀ rí. Mo bá gbèwé lé Chief Imam lọ́wọ́. Ah, ọlọ́mọlúkà ọ ṣeun mi. Mo mọ̀ owó lórò kó wà mẹ́ bó ṣe tẹ̀, ó ṣáà rí pé kì í ṣòwò, ó já, ó bá dìwé mọ́tò. Ó ní, "Ọmọlúkà, ìwé ọkọ̀ rèé." Mo ní bẹ́ẹ̀ ní sà. Adẹ́sọ̀kalẹ̀, mo ní ẹ wá lọ wo mọ́tò yín. Ó dèdí mọ́tò yẹn. Mo mọ̀ pé ó tún ṣeé ṣe kó tún máa ronú pé àbí mọ́tò kékeré kankan ni. Ìgbà tó débẹ̀, tó bá RAV4 2009, ó lanu kò lè pàdé. Ó fẹ́ máa ṣí àdúrà, ó fẹ́ máa ṣí gbà nídìí mọ́tò yẹn, ó fẹ́ ṣí àdúrà gbà. Mo wá ń daddy, ẹ má gbàdúrà mọ́. Ẹ ní tẹ́ bá ti délé, ẹ jókòó sórí awọ, ẹ ṣe àdúrà fún ọmọ yín tó ṣe eléyìí, ẹ wá gbàdúrà fún. Ẹ má fi girigiri, ẹ má fi ṣe àdúrà, ṣùgbọ́n ẹ jẹ́ kí n pe ọmọ yín yẹn kó kí yín, kẹ́ ẹ kí, kó ṣàmọ̀ pé mo deliver iṣẹ́. Ara ń tí Sámi fi fẹ́ràn mi dọ̀la nìyẹn. Tí n bá fẹ́ gbé mọ́tò yẹn tira, máa gbé tira, kò sí tó máa ṣẹlẹ̀. Mi ní gbé fún Sámi, kò dẹ̀ sí tá ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé tí mo bá rìn pẹ̀lú ẹ̀, máa ṣe máa plain. Mo lè gbé mọ́tò yẹn tira, mo lè lu mọ́tò yẹn ta kí n ra. Sámi ò wá Nàìjíríà, Japan ló wà. Mo lè ta kí n ra kékeré kankan kí n lọ gbé fún, kò sí tá ṣẹlẹ̀.
Sami ò ní pa mí, kò ní fi nǹkan kan ṣe mí, ṣùgbọ́n ó sàn kéèyàn lórúkọ tó dáa. Mo gbé mọ́tò yẹn fún, mo dẹ̀ pé Sami ní video call. Sami wà láyé, ó wà láàyè, Chief Imam wà láyé, ó wà láàyè. Èmi lálágàtà láàrin àwọn méjèèjì. Mo ṣe video call, wọn kíra wọn, kí ó gbàdúrà níwọ̀nba tó lè gbà. Mo ní, "Bàbá, ẹ̀fẹ̀ lè tó kulẹ̀ lọ́ máa gbà ń lé." Bí Chief Imam ṣe dẹni tó lora fọ́ nìyẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá, a dẹ̀ ń ṣe rally lóòótọ́, ń wá á pé á wá, ṣùgbọ́n mi mọ̀ pé ọgbọ́n jìbìtì ní Chief Imam ń lò. Gbogbo àsìkò yẹn, kì í ṣe pé mi ti ń réyàn ń sọ fún mo ti réyàn ń sọ fún mi pé oníjìbìtì ní Chief Imam, ṣùgbọ́n mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mi ò kì í gbà. Tó bá bàyàn jẹ́ fún mi, I will not take it. Nínú ìrìn àjò Yorùbá Nation, mi ò lè ka oyè àwọn tó pè mí, lágbájá báyìí sọ nǹkan báyìí nípa ẹ, èèyàn báyìí sọ nǹkan báyìí nípa ẹ, mọ́ kò kàn mí, kò sọ dọ́dọ̀ tèmi, so I don't need to take it. Mi ò ní fi ṣe wàhùn sí, kò kàn mí. Ẹ gbẹ́tò iṣẹ́ kẹ máa gbọ́ mi náà. Ẹ wá ríbi tí aago Chief Imam ti wá bẹ̀rẹ̀ sí ní kún àkúnwọ̀ sílẹ̀. Nígbà tí wọ́n mú olóyè lọ́dún náà, tí wọ́n mú olóyè ní orílẹ̀-èdè Kútọ́nù, mo lọ́bẹ̀, mo wà ní Kútọ́nù, Chief Imam wà ńbẹ̀. Ó láwọn ìwà kan tí Chief Imam hù bẹ́ẹ̀, but ìyẹn òun ṣe issue. Mi ò, èmi ò mo kà, anybody ló lè hu ìwà bó bá ṣe fẹ́. But ibi tí mo wá ń lọ gangan gangan, tẹ́ ẹ̀ bá gbàgbé, Chief Imam, mi ì mọ bó ṣe rí, mi ì mọ ọgbọ́n tó dá. Tí wọ́n bá wa ọmọ Yorùbá a fẹ́ràn ṣe kárí mi, eye service. Mi ì mọ bí Chief Imam ṣe rí nọ́mbà Sami, torí gbogbo bí mo ṣe ṣètò mọ́tò fún tó yẹn, mi ì fún ní nọ́mbà Sami. Mi ò mọ̀ ọmọ máa fún ní nọ́mbà Sami lọ́dún náà lọ́hùn-ún, torí tí mo gbọ́ ń pa ẹ̀ ní kó má lọ máa disturb Sami Japan, kó lọ máa sọ pé òun fẹ́ gbowó, òun fẹ́ gbowó, torí mo ti gbọ́ nípa ìwé tó fi ń parọ́ fáwọn èèyàn tó fi ń gbowó. Ẹni tó introduce mi sí tàbí introduce ẹ̀ sí mi, ó ti sọ fún mi nípa ẹ̀. Mi ì fún ní nọ́mbà Sami, mi ì mọ bó ṣe rí nọ́mbà Sami o. Ẹ̀yin ọmọ Yorùbá, èmi kọ́ ni mo fún o. Chief Imam bẹ́ẹ̀ sí ní pé Sami. Níbi tó ṣe dé, ó pe Sami tó sọ fún pé, tó ń parọ́ fún Sami pé àwọn ọmọ Sunday Ìgbòho wà lọ́dọ̀ òun o, àtìyàwó Sunday Ìgbòho, pé ọ̀dọ̀ òun ni wọ́n wà, pé kòrónà kò jẹ́ kán lè jáde, kí Sami bá òun send owó. Kò tiẹ̀ wá rírọ́ pamọ́. Bóyá kò dẹ̀ mọ̀ ní o wípé Sami Japan àti Sunday Ìgbòho pé àwòránwò làwọn méjèèjì, pé kò sí ojúmọ́ kan tó máa sọ̀rọ̀ lẹ́ẹ̀márùn-ún, ẹ̀mẹ́fà ìdèdè. Àti Ìgbòho àti Sami, wọ́n á sọ̀rọ̀ ẹ̀mẹ́rin, ẹ̀márùn, ẹ̀mẹ́fà lójúmọ́. Bóyá kò ronú lọ́bẹ̀, ó lọ ń parọ́ fún Sami wípé àwọn ọmọ olóyè wà lọ́dọ̀ òun, kó send owó. Ní Sami náà bá gbé fóònù, ló bá pe olóyè pé, "Ẹ ló olóyè, kí ló ṣẹlẹ̀? Ẹ ríbi káwọn ọmọ yín sí ó jọ̀dọ̀ Chief Imam lẹ́wà kó sí ni." Olóyè wà ní, "Ọ̀dọ̀ Chief Imam kẹ̀, ọ̀dọ̀ Chief Imam kẹ̀? Sáwọn ọmọ òun tó wà ní Germany ni kó sọ́dọ̀ Chief Imam ni, àbí báwo ni? Irú ọmọ èwo nínú ẹ̀?" Chief Imam ẹ̀ ń gbọ́, tí bá parọ́, ẹ jáde, ẹ wá dìnnà yẹn fún gbogbo ọmọ Yorùbá o. Àbẹ́ ẹ̀ bèrè owó lọ́wọ́ Sami pé àwọn ọmọ olóyè wà lọ́dọ̀ yìí? Ìgbà tí mo lọ sí Kogi, Kogi State yẹn ní Okunland, tẹ́ ẹ̀ bá gbàgbé, ìyá tó mú wa rìn náà níbẹ̀, òun náà ti ṣe, ó ti ya wèrè tẹ̀lé àwọn Onítìrí lọ. Mi wàá mọ̀ bóyá ó tún ti ronú pìwàdà o, torí àwọn ọmọ Onítìrí ń sin gbogbo wọn ń sun ẹkún ni wọ́n ń wa ẹkún mu. Onítìrí ti kìkà bọ gbogbo wọn lójú, ó ti forógùn ro etí wọn. Oh God. Onítìrí ó ti kìkì odó bọ̀ wọ́n létí, ó gbá mọ́ká. Allahu Akbar. Mo ń bọ̀, mi tí ì dé. Ìyá yẹn, ìyá tó lóun jẹ́ Blessing Àgbájé, tá lọ bá ní Kogi nígbà náà ní Okun land, òun ló mú wa ní àwọn palace, àìní palace bíi 16, ààfin 16 láàrin, bẹ̀rẹ̀ láti Pọ́nyàn tó fi dé Ìyàmóye, Ifẹ̀ Olúkọ̀tún, Ayétòrò Gbẹdẹ, Oríṣiríṣi ìrántí àwọn ìlú wọ̀nyẹn mọ́, ó pọ̀, gbogbo ẹ̀ láàrin. Ibẹ̀ ní ìyá bàbá ìyá tí mo sọ, ibẹ̀ ló tún ti ń fi ọ̀rọ̀ bàbá ìmáàmù ló tún ti ń sọ fún mi wípé àwọn kan dá owó jọ lára àwọn ẹbí Onítìrí, wọ́n kó owó fún Chief Ìmáàmù pé kán ra àwọn nǹkan kán pín fáwọn tíyà ń jẹ. Chief Ìmáàmù mówó yẹn pocket ẹ̀, wọ́n ní kó ra bóyá Indomie àbí kankan, mi ìmọ̀ bó tán pé ìyá yẹn, mi ìmọ̀ bọ́n ṣe ṣètò wọn sí. Ó ṣàdìjà ìyá yẹn bọ́ òun àti Chief Ìmáàmù tún ṣe pín gàrí nìyẹn, wọ́n tún pín gàrí torí owó yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, mi ò lè ka oyè àwọn tó ti sọ̀rọ̀ pé Chief ṣe rí, mi ò sọ eléyìí láti condemn Chief Imam, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ẹ̀, tẹ́ ẹ sì dúró pé bàbá yẹn ni, kò sí tó burú mẹ́ o. Ṣùgbọ́n ẹ sọ fún wọn pé ọ̀nà tó fi ń lu àwọn èèyàn ní jìbìtì nínú ìrìn àjò Yorùbá Nation yìí, pé ó kù díẹ̀ káàtó, wọn ò ṣerú ẹ̀. Ẹni bá dánrú ẹ̀ wò, ó dalẹ̀ ní. Ẹni bá ń yọ́lẹ̀ ẹ̀ dà, nǹkan burúkú máa ń yọ́ wọn ṣe ni. Ọmọ Yorùbá, mi ní lù yín ní jìbìtì. Kàkà tí màá fi lu jìbìtì, máa yá tọrọ lọ́wọ́ yín. Bó o bá ní fún mi ní wàá sọ pé ò fún mi. Launch fíìmù mi tí mo ṣe, mo ráwọn tí mo fi ṣe special launcher di ọ̀la, wọn ò tiẹ̀ fún mi lésì pé Ọmọlúkà mo ti gbọ́ tàbí mi ò gbọ́. Mi ò lù wọ́n pa, mo invite wọn, wọn ò wá, kò sí, kò bá jáde. Mo ráwọn tí mo pè ní day one pé ẹ̀yin ni chairperson o, wọn ò pè mí, wọn ò dẹ̀ wá, kò bá jáde. Ṣebí mo pè ẹ́ ni, ó dẹ̀ mọ̀ pé wàá dáwó tí n bá ní kó wá sí launch mi, wàá lọ owó náà fi ń ṣe launch. Ó dẹ̀ fi pé ò ní interest, ó dẹ̀ wá, kò bá jáde. Kí ni mo fẹ́ lù ẹ́ jìbìtì fún? Ibẹ̀ láti invite àwọn kan tó dẹ̀ ń sọ pé Ọmọlúkà ní àná yìí, mo ti rẹ́ni tó pè mí, Ọmọlúkà, àá ó ṣerú fíìmù tó tó yìí, ó dẹ̀ pè mí. Mo ní daddy, ẹ má bínú, mi ìmọ̀ ìyàwó tí mo tiẹ̀ bá fẹ́ sọ fún ni. Ọmọlúkà, inú mi dùn sí tó ṣe yìí, o mú orí mi wú, send account ẹ. Mo send account, ó send nǹkan sí mi tí mi tiẹ̀ sọ fún rárá, wọn fún ní ìtẹ́lọ́rùn. Kí ni mo fẹ́ lù yín jìbìtì sí? Tí n bá sọ fún ẹ pé bí ń pa mí, fún mi lówó kí n jẹun, tó o bá ní, tó o bá fún mi déédéé, bó o sì fún mi kákàkà yankari. Ọlọ́run kó má fi kú pa àwọn olóríire, àwọn olólùfẹ́ mi pátápátá, tó jẹ́ pé mi ò ń kanlẹ̀kùn kí n tó wọnú ilé wọn, tí wọ́n dẹ̀ ń dá mi lóhùn. Kọ́nà má fi kú pa wọn fún mi, kó túbọ̀ máa bá mi gbé ọwọ́ wọn sókè. Kí la wá ń lu jìbìtì sí? Kí la ń lu jìbìtì sí? Chief Imam, bàbá yẹn, gbogbo details yẹn wà lọ́wọ́ mi o. Kódà ní àárọ̀, ó tún pe bàbá Èkìtì lójú mi, sorry, ó pe Chief Imam lójú mi. Ó ní kí n bá lè mọ̀ pé òun ò parọ́. Chief Imam ń confirm pé lóòótọ́ ìgbà tóun lọ sí ìlú ẹ̀ lọ ṣe rally, but kò sọ̀rọ̀ lọ bí owó. That is to prove it to you pé lóòtítọ́ àtòdodo, Chief Imam lu ọkùnrin yẹn, ó lù ní jìbìtì. Kì í ṣe òun nìkan o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o lórí ipa fẹ́ gba Yorùbá Nation. Ṣé wá rárá àwọn ẹ̀sùn, ara àwọn ẹ̀sùn ẹ̀ tó ti kúnlẹ̀ tí mo fẹ́ sọ fún yín lẹ́ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ mọ Chief Imam dáadáa, ẹ fi ojú yín, ẹ fi wò ó nínú Chief Imam. Chief Imam, nínú òun àti bàbá Akíntóyè, ẹjọ́ ta lẹ́gbẹ́? Tí mi bá ní ṣe mistake, tí mi bá ní ṣe àṣìṣe, tí mo wò wọ́n dáadáa, Chief Imam, mo gbàgbọ́ tó dá mi lójú bí ọṣẹ, kò tí ì lè pé 70 years. Chief Imam ò tí ì lè pé 70 ṣá. Pẹ̀lú bàbá Akíntóyè 90. Tí Chief Imam bá jáde, a máa condemn bàbá Akíntóyè, a pè lórúkọ bó ṣe wù ú. Àwọn làwọn yàn án, bí báyìí báyìí làwọn ti ṣe in tó fi kó wa lọ́bẹ̀ jẹ́. Ilé 2,577 and 80 ló wà ní Ìlọrin, ọba 1 million and 20 20 Ló wà ní ilẹ̀ Yorùbá. Ẹlòmíì inú wọn á dùn ayá, bàbá yìí mọ, ó mọ̀ tán, ó mọ gbogbo ẹ̀. Irọ́ ni gbogbo ẹ̀, irọ́. Ó ti gbá wa jìnnà àmọ́. Sóbò ni o, ó ti gbá wa, we no know. Ó pọ̀ rẹpẹtẹ. Ẹlòmíà kàn pé Ọmọlúkà, ṣé o trust iṣẹ́ Chief Imam yìí ṣá? I am a person with a policy. Mi ní condemn èèyàn fún go mi ẹ lọ tó bá you are free. Mò ń sọ ní gbangba wá lé àbáyìí nínú àwa tá a jọ rìnrìn àjò Yorùbá Nation yìí, ìwọ tó bá lè sọ pé mo ti gbé fóònù mi jọ́ kan pè tí mo pè ẹ́, tí mo dẹ̀ condemn ẹnikẹ́ni fún ẹ rí, dìde kó sọ jáde kó sọ Ọmọlúkà ó condemn lágbájá lọ́dọ̀ mi rí. I won't do it. Màámi Ajífọwọ́bajé, kì í ṣe pé bàbá Akíntóyè is older. Tán bá wo ọjọ́ orí bàbá Akíntóyè, tóun náà bá sáré bímọ, á bí Chief Imam. Kì í ṣe pé sáré bímọ, á bí Chief Imam. Chief Imam ò tí ì lè 70. Ṣé ọmọ 20 years ò lè assuming kó tiẹ̀ wá jẹ́ 70 years pẹ̀lú 90 years bàbá Akíntóyè, ṣé ọmọ 20 years ò lè bímọ ni? 20 years difference. A kàn pé to an extent ó jáde, ó láwọn ti yọ bàbá, ó láwọn ti yọ Akíntóyè, kì í sọ pé bàbá, ó láwọn ti yọ Bánjí Akíntóyè, àwọn ti yọ, kò sí tó jẹ́ mọ́. Òun ni national leader Yorùbá Nation sìn, torí jìbìtì tó fẹ́ lù, torí owó tó fẹ́ gbà lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sanwó ọmọ gọ̀. Look at my face well well, I no dey condemn o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo gbọ́ láàárọ̀ yìí ó tọ́ṣì mi. Bàbá yẹn sọ débi pé ó bínú sí mi. Ó lọ́mọlúkà, ìwọ ló mú mi bọ́ sínú pápẹ́, ìwà àti bàbá Èkìtì, èyí lẹ mú mi bọ́ sínú pápẹ́ Chief Imam. Àmọ́ ní kí ló ṣẹlẹ̀ tẹ́ fi sọ? Ó lóun pè mí, ó ní mi ò gbé kọ́. Ó lóun pè bàbá Èkìtì, ó ní kò gbé kọ́. Ó ní ẹnìkan ló wá introduce bàbá Chief Imam sóhun pé ṣèbára àwọn tó ṣe Yorùbá Nation yẹn ni pé kóun pé tóun fi pé Chief Imam, tóun fi bọ́ sọ́wọ́. Ọ̀rọ̀ yẹn tọ́ṣì mi, ó gún mi wọnú pé yéè, lórí kíni, lórí ipa afẹ́ jẹ iná, afẹ́ náwó. Ẹjọ́ ẹbí Chief Imam gbogbo bó ṣe ń gbowó òun, ẹ béèrè pé kí náà fi ṣe ìwé tí Chief Imam fi ń tọ́ everybody. Ìwé Yorùbá rèé, oyè báyìí lòun máa tà á, oyè àìmọye ìgbà kan náà ní ìdí ṣe àwọn ẹgbẹ́ kan kóra jọ tán lọ́ọ̀ṣì ìwé yẹn fún bàbá Chief Imam. Tí bá jáde, ẹni kó jáde kó fi gbogbo tó ní láyé búra tí bá parọ́. Wọ́n lọ́ọ̀ṣì ìwé yẹn tán rèsì olóye tán rèsì fún this very ìwé. Ẹ ṣe bí téèyàn bá lóun ní nǹkan tó fẹ́ fi ran Yorùbá lọ́wọ́, àwọn tó bá ń ṣàkóso wàá gbé wọn jòkó, ẹ jọjọ sọ ni nítùbí ìnùbí pé ok, bó ṣe rí rèé, bó ṣe rí rèé, ohun tí máa gbà rèé o, ṣùgbọ́n ìwé òun rèé o, bó ṣe máa lọ rèé. Kò sí yẹn. Chief Imam kan parọ́ fún parọ́ fún sí. Bàbá ìmáàmù, mò ń sọ fún yín ni o, gbogbo àwọn owó tẹ́ ẹ gbà lọ́wọ́ bàbá mi tọ̀ka yẹn o, ẹ máa dá owó yẹn padà o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ń gbọ́ mi báyìí? Gbogbo owó tẹ́ ẹ gbà lọ́wọ́ ẹ̀, bàbá mi olóríire ni dáàdì yẹn ń jẹ́, ẹ san owó yẹn padà. A kò yẹ kí n dárúkọ wọn, but kò mí. Ẹ máa dáwó yẹn padà o. Ẹ dá owó yẹn, ẹ dá padà. Bẹ́ẹ̀ bá san tẹnikẹ́ni, eléyìí tẹ́ ẹ gbà tẹ́lẹ̀ fẹ́ wá fi ṣe rally lọ́kà, tó dẹ̀ jẹ́ pé Ọmọlúkà ló organize rally, máa gbowó yẹn o, ẹ máa san o bàbá, ẹ san fọmọ Yorùbá. Mo ń sọ gbẹnu mi. Rally tá a ṣe lọ́kà tẹ́ ẹ̀ pín ọdún pure water ẹ̀ pín. Yẹbi ìlú mi ni, èmi mo mọ tí mo ná lówó. Kọ́lọ́run kó bá mi fi ọ̀pọ̀lọpọ̀ kó fi sí àpò àwọn tó bless mi nígbà yẹn tó sọ pé Ọmọlúkà gbà, Ọmọlúkà gbà. Àwọn èèyàn yarí wọn láwọn fọwọ́ lẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn ní kọ̀kọ̀, mò ń pè wọ́n, mò ń bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, Rally ìlú mi mo ti fẹ́ ṣe, ẹ má jẹ́ kójú tì mí, ẹ raise mi pẹ̀lú tí mo ní àti tán dájọ́. Mo ṣàfẹ́ make sure pé rally yẹn jẹ́ super one. Ọ̀tọ̀ ni mo fáwọn ìrorò ní owó, ọ̀tọ̀ ni mo fáwọn eléré, ọ̀tọ̀ ni mo fáwọn olúmọlẹ̀, ọ̀tọ̀ ni mo fáwọn youth àdúgbò, ọ̀tọ̀ ni mo ṣe táwọn sífì mọ́ àwọn ìyálọ́jà gbogbo, ọ̀tọ̀ ni mo ṣe owó tí wọ́n sí. Àwọn boys tó ń jẹ́ boys olóṣèlú, ọ̀tọ̀ ni mo fún wọn lówó sí. Ẹ lọ confirm, wọ́n wà láyé, wà láàyè. Kí má wàá sọ gbogbo àwọn mọ́tò tá a gbà tá a dẹ̀ fún ẹ̀yẹ àwọn tó wá láti Òkìtìpupa, àwọn tó wá láti Gbọ́kọ̀dá, àwọn tó wá láti Oǹdó, láti ibi tó jìnnà. Chief tó bá wá ń ṣe Yorùbá Nation, mọ̀ bí wọ́n sì ń ṣe bàbá oníláwàní ńlá tó wà lóṣogbo yìí, màá rántí orúkọ wọn. Ó tẹ̀lé mi, àjọ lọ sọ́kànjọ́ náà ni, àjọṣe rally náà ni. Ẹni bá fẹ́ járọ́ kó pè wọ́n, kó béèrè kí ni Chief Imam ṣe lọ́kà. Kọ́bọ̀ o dẹ̀ gba 700,000, o pocket ẹ̀ sápò, o tún dọ́dọ̀ mi, o tún gbowó epo lọ. Kẹ́ ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá ní kí inú má bí mi, ẹni kí n má fi bínú sọ̀rọ̀. Ẹ rí i pé in tó bí àwọn Lady K nínú tán fi jáde sọ̀rọ̀, in tó bí bàbá Èkìtì nínú tó fi jáde sọ̀rọ̀, ó yàtọ̀ pọ́nbélé sí tó mi jáde sí. Àwọn bínú, ìbínú ìgbésẹ̀ Chief Imam pé ó lọ gba award lọ́wọ́ àwọn Fúlàní làwọn ṣe bínú sọ̀rọ̀, tán wá wú àwọn eléyìí tó kù, tán wá bẹ̀ sí ní wú jáde. Ẹni bá wù kó bá Fúlàní máa jẹ, kó bá bá mu. Mo ti sọ, mo dẹ̀ ń tún sọ, ẹni tó bá ń yọ́lẹ̀ dà, nǹkan burúkú á máa yọ ṣe. Now, wọ́n ní Chief Imam ń bá Fúlàní wọ́n jọ ń ṣe. Wọ́n sọ débi pé Chief Imam fún DSS, ó ń fún wọn ní information wa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ lọ́mọ lẹ́nu. Ó ń fún àwọn Fúlàní, àwọn DSS, ó ń fún wọn ní information nípa wa. Èmi ò ní evidence ẹ̀dá ní o, ṣùgbọ́n ẹni tó sọ fún mi ò lè parọ́. Ẹnìyàn ò lè parọ́ torí kì í mọ̀fo, kì í jẹ́ kì í kàn sọ̀rọ̀ anyhow. Chief Imam. Bàbá Èkìtì má ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, ohun tó ní kálukú bá ṣe, iṣẹ́ tó o bá ṣe nínú Yorùbá Nation, wà jèrè ẹ̀. Kò sí bó ṣe lè ṣe, kò sí májíìkì ẹ̀, kò sára tó fẹ́ dá, wàá jèrè ẹ̀. Bó ṣe rere ni wàá jẹ́, bó ṣe burúkú wàá jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ eléyìí ni mo máa ń rò lọ́pọ̀lọpọ̀ ìgbà táwọn èèyàn fi máa ń rò pé Ọmọlúkà ti gọ̀ jù, Ọmọlúkà ti ní sùúrù jù, Ọmọlúkà ti sùn ẹ̀gbẹ́ jù. Mi gọ̀, mi sùn ẹ̀gbẹ́. Mo ń ro wàhálà tí mo ṣe nínú Yorùbá Nation ni, torí mo fi taratara, mo fi ti gbogbo ara, tọkàntọkàn, tí ó tó pọlọ, everything mi ni mo commit sínú Yorùbá Nation. O ò dẹ̀ lè build, o ò lè mọ́lé, o ò lè gbélé dúró kó o máa gbàdúrà kí ilé yẹn kó wó. Ilé tí mo mọ ní Yorùbá Nation, ó gba ẹnu mi, mo mọ ipa tí mo kó, mo mọ ìrìn tí mo rìn lóru ọ̀gànjọ́ àtọ̀sán gangan èyí tí mo rìn, mo mọ ilé tí mo mọ ni kò ní wó láyé. Yorùbá Nation àdúró lábẹ́ bó ti wù kí òjìji yẹn kó pọ̀ tó, kí ìjì yẹn kó jà, yóò dúró torí ìdùnnú Ọlọ́run ní tábà dà dúró. Kò ní jù bẹ́ẹ̀ lọ o. Mo wá sọ fún yín kí n tó máa lọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń pe Chief Imam ní daddy yín, torí Chief Imam kó àwọn ẹgbẹ́ kan jọ ń sìn lára àwọn ọmọ Yorùbá kan, kó wọn lọ. Àwọn yẹn náà, bàbá wa ní Chief Imam wá àwọn ní bàbá wa olórí Yorùbá Nation. Kò sí wàhálà, ní kì í ṣe olórí Yorùbá Nation. Èkó gbolé gbọ̀lẹ̀, ojú ọ̀run tẹ́yẹ ẹ fò láì farakanra. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ohun tó ní kálukú bá ṣe, ó máa jèrè ẹ̀. Kẹ́ ẹ dẹ̀ sọ fún Chief Imam pé àwọn tó ń parọ́ gbowó lọ́wọ́ ẹ̀ àti gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹni kó jáde kó debunk ẹ̀, kó sọ pé irọ́ ni gbogbo tó pa Ọmọlúkà. Chief Imam, ẹ disappoint ara yín.
Mo sọ, mo tún sọ, mo sọ èyí náà o, kò ní hun mí. Àwọn ìṣẹ̀dálẹ̀ Yorùbá ní kò ní hun mí o. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọ́n ní kò ní hun mí, torí ibi tí bàbá ìmọ̀ọ́mù bá dé tó tì í dé ni mo fi bọ́ ọ̀tá tí mo fi sọ ilé tí mo sọ yìí. Mo dẹ̀ ń challenge ẹ, ẹni kò sọ pé irọ́ lọmọlúkà pa, ẹni kò sọ ẹ pin dọ̀dọ̀ ẹ jẹ́ kó wò ó. Kò ní ju báyìí lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ má bínú, mo ti sọ pé program wa ò ní máa gùn mọ́, bọ̀dé eléyìí tí ó ti bábá ó ti gùn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá. Ẹ wá jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí tọlọ́run, nítorí tọlọ́run, nítorí tọlọ́run. Ẹnikẹ́ni tó bá ń pè yín, Bàbá Èkìtì ti pè wọlé. Bàbá Èkìtì, ok, ẹ mo ti gbé. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń wò wá TikTok, ẹ lè rí wa wò lọ́wọ́lọ́wọ́. Ó yá, Bàbá Èkìtì, ẹ sáré sọ̀rọ̀ tó dáa ti fẹ́ rán dọ̀.
Ah, the great Ọmọlúkà, ọmọ ilẹ̀ ṣé rí, Ọlọ́run má jẹ́ àṣe àṣedànù.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ọlọ́run má jẹ́ àṣe àṣedànù.
Àmín.
Ṣé rí, ní ìgbé tí Yorùbá wà yìí, tá a bá ti rí àwọn ọ̀daràn láàárín wa, a gbẹ́dọ̀ bò wọ́n láṣìírí. Ó lè ní síbi mọ̀, kò dẹ̀ tí ì jáwọ́. Àwọn ọmọ Yorùbá sì ń tẹ̀lé lẹ́yìn. Wọ́n dẹ̀ rán bàbá yẹn wá káàrin wa ni. Ṣíbi mọ̀mú iṣẹ́ Yorùbá o, Fúlàní ni o. Ẹ lọ wo mọ́tò tó wà lẹ́gbẹ̀ẹ́ ojú ẹ o. Lórúkọ tó ń jẹ́ nílé Mali o. Olórúkọ tó ń jẹ́ ní Sudan o. Ó dẹ̀ ń kí wọ́n bọ security ilẹ̀ Yorùbá. Àwọn kan wà wọ́n ní Àgbẹ̀kọ̀yà náà wọ́n ń tẹ̀lé lẹ́yìn. Àwọn kan wà wọ́n ní vigilante, wọ́n ń tẹ̀lé lẹ́yìn. Àwọn kan wà wọ́n ní ọ̀ǹtà, wọ́n ń tẹ̀lé lẹ́yìn. Kí ẹ máa wá nìyẹn láti Nàìjíríà bò ilẹ̀ Yorùbá. Ó lè ní bàbá síbi mọ́. Ó ń gbowó kiri ní àkáǹtì dọ́là wà lọ́wọ́ mi yìí. Gbogbo owó tí síbi mọ̀ mú gbà tí ń bá ní màá gun jíìpù tó gbà lọ́wọ́ ọmọ Yorùbá. Àwọn bíi mẹ́rin kan ló pè mí. Ó sì fi mọ̀ mú gbowó màálù lọ́wọ́ wọn, owó màálù méjì méjì. Ó dẹ̀ sọ pé ẹyọ kan 600,000 naira. So lọ́wọ́ èèyàn mẹ́rin gba ₦1.2 million. Bàbá tó wà ní Germany, àgbàlagbà ni. Owó pẹ́ṣẹ̀ bàbá yẹn sì fi mọ̀ mú gbà á tó màálù sí jẹ́bà. Àwọn ará bíbà yẹn gbà wọlé. Òun fẹ́ fi màálù sí Badagry. Gbogbo ilé, gbogbo ọ̀nà tó wọlé Yorùbá pátá làwọn fẹ́ rí màálù fún. Tó dẹ̀ ń gbowó lọ́wọ́ ọmọ Yorùbá. Àwa lórí ọ̀fẹ́ alọ́sọ̀tọ̀ sípì náà ní òlọ́mà lọ́tẹ̀ mẹ́fà ọ̀ẹ́ méje. Inú dùn, ó máa tókun. Inú mi dùn, ó mọ fátókù. Inú mi dùn, ó mọ ẹ̀ẹ́dẹ́. Àwa mẹ́rin yẹn la jọ ń lọ sọ́dọ̀ sípì mọ́. Táwa ń lọ, àwa máa ń ní àwọn mẹ́ta kan lórí fóònù tí òun mọ̀. Bí a máa pè wọ́n lórí fóònù. Nígbà tá a débẹ̀, bàbá yẹn ní òun ní nǹkan kan tó ń bá dà á lẹ̀ tá ń bá fún wa, tá a bá tọ́ síbi tí gbogbo àwọn Fúlàní wà. Òkú lẹ́lẹ́jà ń takò sẹ́ni tó máa sọ fún wọn nígbà táwọn máa sá lọ. Ó ní kíní yẹn ₦1.8 million ló máa gbà. Adẹ̀nìkó fún wa pé tó bá ti ṣiṣẹ́ wọn tó rán wa sí tó rán wa, wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ. Bàbá yẹn ní rárá. Àwa pe Ológun lolúwa wọlé. Pọ́fẹ́tẹ́ tí o pọ́fẹ́tẹ́ Ológun lolúwa. Ọ̀túnba ẹ̀rù òbodò pẹ̀lú èèyàn kan, a pè wọ́n wọlé. Àwọn yẹn ní kó fún wọn báwọn fún bàbá ní 10 million tó bá ti jíjẹ́ kó lè bá wọn ṣe mí. Kò ṣe o, kò gbé lọ o. Lẹ́yìn ìgbà yẹn ló ti kọ̀wé pé ìwé yẹn tó bá ti lè gbé ìwé yẹn dé United Nations, Commonwealth, African Union, Fúlàní Union, bí a tó yà ń dárúkọ ẹ lọ́mọ pé tó bá ti lè gbé ìwé yẹn débẹ̀, bí ọwọ́ kan náà máa fi Yorùbá lẹ̀ dání kí Yorùbá máa lọ. Ó ló máa ná wa ní 5 million. I now call ọmọọba Adéjọkẹ́ Adélànwá, títí fi ay Bukky, Lady B, Ọ̀túnba ẹ̀rọ owó kò wọ́n mú lórí mo pè mí pé nǹkan bá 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 irinṣẹ́ ìgbìmọ̀ àmúsọ adẹ̀sí wà lọ́dọ̀ wọn.
Bukky Taiwo, Lady B.
Wọ́n gbé wọn ní kí n gbé fóònù fún bàbá. Agbé fóònù tí fíṣì mọ̀. Àwọn yẹn ní pé kó fún wọn ní introduction of that book and the last verse. Pé táwọn bá ti kà á, àwọn á lè mọ̀ bá ṣe máa market ẹ̀ fáwọn ọmọ Yorùbá tí wọ́n lè rí ti print. Chief Imam ní tí 5 million ò bá pé, òun ò ní gbé lẹ̀. 5 million yẹn ló gbà wẹ́rẹ́wẹ́rẹ́ tó lọ gba 5 million lọ́wọ́ bàbá ọ̀kà yẹn, tó gba 1 million lọ́wọ́ wọn. Mo ti rẹ́ni tó pè mí pé bàbá gba 2 million lọ́wọ́ òun. Bàbá kan wà ní Amẹ́ríkà náà, mi ò ní dárúkọ wọn kó má bàa dàbí pé mo ọ̀fẹ́ wọn. Bàbá yẹn a máa ń sọ̀rọ̀ dáadáa, wọ́n dẹ̀ máa fún mi nìkan tẹ́bí bá pa máa ní bàbá à bàbá yìí ní ti ṣe látara ẹ̀kú mi nìkan o. Bàbá yẹn wá ní ó ní àwọn ìrìn àjò kan ń wà táwọn kan fẹ́ rìn. Mo fẹ́ kó gbọ́ ilé ìgbà ọmọ Yorùbá dẹ̀ gbọ́ pé àwọn mẹ́rin kan fẹ́ rìn ìrìn àjò kan, pé wọ́n á ní kó wá finance ìrìn àjò yẹn. Òun dẹ̀ fẹ́ kí n wà ń bẹ̀. Mo ní irú ìrìn àjò wo? Wọ́n ní ọ̀rọ̀ Yorùbá Nation ni. Mo ní tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá Nation tí Yorùbá máa fi rí orí rí òmìnira wọn gbà, 100% available. Wọ́n ní bàbá ìmọ̀ sọ pé bàbá náà ó rán àwọn lọ sí Senegal, ó rán àwọn lọ sí Gambia, ó rán àwọn lọ sí Burkina Faso, tó wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ kan bẹ̀. Bill tí bàbá yẹ fún wọn bóyá bíi 8 or 9 million, torí ọ̀sẹ̀ kan ló náà máa lọ àwọn mẹ́rin yẹn.
Ẹ ń gbọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn o.
Pé èèyàn kan máa wà included, that is Bàbá Èkìtì. Olówó ní kò sí problem. Mo wá ní bàbá rán chief imam ní Gambia, ní Senegal, ní Africa. Wọ́n ní bẹ́ẹ̀ ni, pé ṣé mi ò lè ráyè ní àá màá ráyè. Mo ní kò sí problem sir. Ó wá di ọjọ́ kejì, mo wá ní bàbá Akíntóyè, ẹ ló bàbá mi ní mọ̀ kó ọjọ́ 3 sí àlàáfíà lè rí o, ìyẹn àánú lẹ́nu rí màá rí yín pẹ́ o. Bó o ní nǹkan àwọn ní pírí lójoojú bí bàbá ṣe máa ń pè mí tó mọ̀ bàbá gbogbo Èkìtì. Mo ní bàbá, ìgbà wo lẹ ti kúrò chief imam gbẹ́ni? Bàbá ní à ó mọ̀ tí lóṣù 6 kò mà tí ì pè mí lọ́dún yìí, bí àwọn tiẹ̀ ń wá nọ́mbà ẹ̀ káwọn tiẹ̀ pé kí ló dé tó ń sábà wọn. Àwọn ń gbọ́ pé ó ń forúkọ àwọn ń gbowó káàkiri, tó bá tún yà àwọn ọmọ Yorùbá ní bàbá Akíntóyè ló ń gbowó lọ́wọ́ àwọn. Mo wá ní bàbá, torí ẹ̀ ló jẹ́ kí n pè ní o, ní kankan jẹlẹ o. Wọ́n ṣe ọbẹ̀ kan lọ́wọ́ o, pé èèyàn kan pè mí pé bàbá ìmọ̀mù ní ẹ̀yìn ìjẹta, ọjọ́ ìyá fi pè ní ìjẹta, ó ní ẹsẹ̀ pé àwọn tán ní pé ẹ fẹ́ rán àwọn lọ sí Africa, ìyẹn kó Côte d'Ivoire, Senegal àti Mali.
Oh God.
Bàbá ní báyìí bàbá wa lẹ́yìn lọ. Bàbá ní ṣé ẹni táwọn ò rí tí ò pé àwọn táwọn ò rí làwọn wá wá pè pé àwọn fẹ́ rán níṣẹ́. Mo bá gbé bàbá yẹn wọlé, bàbá tó wà lamẹ́ríkà tí bàbá yẹn mo fẹ́ gbá. Mo bá gbé bàbá yẹn wọlé, mo bá ní ẹ ló sá o, bàbá Akíntóyè kí yín o. Ara inú wọn bá dùn pé bàbá mi, ẹ kú iṣẹ́ Yorùbá, Ọlọ́run á bá wa gbà á. Mo wá ní sà, ẹ fi kíkí lẹ̀ ohun tẹ́ ẹ sọ fún mi lánàá, torí ẹ̀ ni mo fi pé bàbá. Ló bá ní bàbá Èkìtì, àṣé kò ní dàbí pé òun àti àṣírí wọn ní mò ń ṣàánú yín ní òtòrí owó olóòtútù o. Ẹ sọ fún bàbá ń sìn ẹ, bàbá ẹ kú iṣẹ́ wa. Bàbá sì fi mọ̀ ló ní ẹ rán àwọn lọ sí, ẹ fẹ́ rán àwọn lọ sí Áfíríkà country mẹ́ta kan torí ọ̀rọ̀ Yorùbá Nation. Gbọ́dọ̀ ẹ̀ pé àwọn káwọn finance ẹ̀, àwọn wá sọ pé bàbá Èkìtì, àwọn fẹ́ kí bàbá Èkìtì wà lára wọn. Bàbá wa rẹ́rìn-ín, àwọn òránṣẹ́ mi máa mú níṣẹ́ kankan o, ṣe ẹ̀ tí ìkówó fún. Bàbá yẹn sọ, bàbá yẹn sọ.
Ọlọ́run.
Bàbá yẹn sọ pé bàbá ní ọdún yìí tó àtúntò pé àwọn ò tí ì rí chief imam, that is last year, pé àwọn ò rí pé kò pé àwọn. Ó dẹ̀ ń forúkọ bàbá, ó dẹ̀ ń forúkọ Yorùbá Nation, ó dẹ̀ fi ń gbà àwọn èèyàn kiri. Ẹ̀ túrí ó ti ṣéǹjì àwọn obìnrin tó lò ní nígbà tá à ń ṣe rally. Ẹ̀ rà àwọn tí ò rí ọkọ gbé tó ń kó káàkiri. Kí Fúlàní fi ìyàn jẹ yèyé òkè of Yorùbá land, yèyé Bẹ́wàjí of Yorùbá land, yèyé tó àti of Yorùbá land, tó jẹ́ pé gbogbo rally tá à ń ṣe ló gba òtẹ́ẹ̀lì fún wọn, tó ń dokó bò wọ́n lóru, tó fowó Yorùbá ń Kódó bò ó kiri.
Tí mi bàbá Èkìtì yẹn ti tó, ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́.
Ọ̀rọ̀ èrè kò nílé ọmọlúkà àti kò ní ìkórìtà tó pé wọ́n á máa tà wá. Ìyà tó ń jẹ wá lọ́wọ́, ó ti yẹ ká gbọ́n. Ìyà tó ń jẹ Yorùbá lọ́wọ́lọ́wọ́ náà, ó ti yẹ ká gbọ́n kí àtọ̀húnrìn wá kan kó máa gbá wa. Nígbà tó kọ́kọ́ máa jọyìn, ó lóun ní chief imam Yorùbá ní Ìlọrin, kò ní chief imam gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àyè ti gba tápà rẹ̀, ó ti kọ́ lè kúnú tiwa. Ó wá pera ẹ̀ ní national leader Yorùbá. Ẹgbọ́n náà tó bá fẹ́ yan national leader ní ilẹ̀ Yorùbá, ṣó tọ́ sí chief imam? Ṣó tọ́ sí ọmọ Ìlọrin? I'm sorry to use that language. A máa sọ fún yín, a máa sọ káàkiri pé òun lòún yan Akíntóyè, òun lòún yan Akíntóyè. Akíntóyè was a critical Yorùbá man, genuine wọ̀ tí bíbí bàbá ò lábùlà. Ìlọrin ni wọ́n, Fúlàní ni wọ́n. Táwọn máa fi Kwara State lẹ́ni, wọ́n pín wọn máa lẹ̀ Fúlàní ni. Kó wọn máa pín ní national leader ilẹ̀ Yorùbá. Àwọn dìdìrín ọmọ Yorùbá lẹ́yìn tẹ̀sí ń tẹ̀lé lẹ́yìn. Ó lè ní síbi mọ́.
Ó dá bàbá Èkìtì yẹn, ìyẹn ti tó, ó ti tó. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ẹ̀yin ọmọ Yorùbá. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, kò dẹ̀ ní ju bẹ́ẹ̀ lọ. Bàbá Èkìtì ló pè wọlé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́ láti pé kí àwọn náà ṣe kíni, pé káwọn náà kàn dá sí ètò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ò ń bàyàn jẹ́ o, mi ì dẹ̀ ń sọ pé tí ìbá ṣe pé bàbá tó padà pè mí láàárọ̀ yìí, màá rọra máa wòran ni. Eléyìí tí Lady K fún lójú òun, èyí tí bàbá Èkìtì fún lójú òun, èyí táwọn èèyàn bí èèyàn fún lójú òun. Ṣùgbọ́n mo believe pé kí n get kí n má dá sí. Ṣùgbọ́n nígbà tí bàbá yẹn wá pè mí láàárọ̀ tó sọ̀rọ̀, bàbá tí mo sọ ẹ báwo ti wá retire, tí fíìmù ti gba four point something million lọ́wọ́ ẹ̀ lórí irọ́ Yorùbá Nation yìí nìkan. Bàbá òun wà láyé o, ó dẹ̀ ní gbogbo receipt yẹn dání. Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ bá mi pín ètò yìí. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, fíìmù mi tí mo ṣẹ̀ ṣe tó wà nù YouTube mi, ẹ bá mi wò ó. Asíndẹmọdé làkọlé ẹ̀. Ẹ bá mi wò ó, ẹ má download ẹ, ẹ má pirate ẹ, má gbé lọ. Ẹ má jẹ́ kí ebi pa mí, kémi náà má di sí fìmọ́, kí má máa lu jìbìtì, kí má sọ fún yín wípé mo lè fọwọ́ lu igi kígi gbẹ mi níyẹn kò sí, kí má máa parọ́ fún yín pé mo lè ranjú mọ́ ilẹ̀ kí koríko dẹ̀ hù níbẹ̀. Irọ́ ni gbogbo ẹ̀mí lè ṣe yẹn. Mo ní máa yá gbájúmọ́ṣẹ́ tí mo mọ̀ ń ṣe ní èyí kẹ́ wá ràn mí lọ́wọ́. Ẹ bá mi wò ó, ẹ wo fíìmù yẹn, kẹ́dẹ̀ ṣí ẹ fáwọn tó bá yẹ kó bá mi wò náà. Ojú òní tì yàn lọ́ àpọ̀n nílé. Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọlúkà ni mo jẹ́. Ó yá, kọ́ tiẹ̀. Ìwọ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, nọ́mbà mi lòún wò lójú fọ́nrán yẹn, 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07046092484, nọ́mbà mi nìyẹn. Ẹ á dẹ̀ dùn mọ́ mi tẹ bá lè bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ẹ má pè direct, ẹ fi ṣe WhatsApp. Ọlọ́run á pọ́n gbogbo wa lé. Ó yá, kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ ní kíákíá, mọ́jọ́ pẹ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ọ̀yá nìkan mọ́ ń kébé.